Abiyamọ kì í tú wò, wọn ní gbé ká yín mọ́lé. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Níbo là ń lọ? Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ n kọrin wípé yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ ọkọ sùké. Kí n tún wá ní arárọ̀ o, ògúlù túbọ̀ ọ́nú omi arárọ̀ o. Kíní kan lóun ọ̀tẹ́ rí àfẹ̀yí tó tẹ̀hún yìí. Olúwo wọ́n tẹ́ ní gbàgede, wọ́n tẹ́ ní gbàgede Ọ̀yọ́. Àwọn alálẹ̀ Oòduà wọ́n kọ̀yìn sí Olúwo, wọ́n jẹ́ ọ̀tẹ́ ọ̀tẹ́ láàrin ìlú. Olúwo tẹ́ ọ̀fà tẹ́tẹ́ dé. Ẹ̀yin ọmọ wípé ìtẹ̀yìn bá ṣe níyì náà lèèyàn ṣe tẹ́. Ẹ wo Sultan of Sokoto, Muhammad Abubakar Saad, tí wọ́n gbéra tí wọ́n wá síbi ìwúyè ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Ṣebí mùsùlùmí ni wọ́n. Nígbà tó náà bá délùú wọn padà, wọ́n lọ máa ní ẹlẹ́bọ làwọn ọmọ Yorùbá. Ìgbà tí wọ́n jókòó sórí àga tí wọ́n jókòó sí ní front seat, tí wọ́n fi ṣàpọ́nlé wọn, tí wọ́n fi ṣẹ̀yẹ wọn, Kùránì mọ̀kọ́ wọn fi wájú yín. Igu ni igu ṣìnàpù, ọtí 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 ìbílẹ̀, ọtí ìbílẹ̀ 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 tónótónó iná fi wájú yín. Kí ló wá dé tẹ̀ fà wá oníṣẹ̀ṣe lẹ̀ ká máa ṣẹ̀ṣẹ̀ ṣe wá àwọn ẹlẹ́bọ kẹ́ fi álẹ̀ èé ṣe kí lẹ̀ ń wá kí? Muhammadu Abubakar, Sultan of Sokoto, torí gbogbo bí a bá ti ń jọba lẹ̀ ń wá, síbẹ̀síbẹ̀ sì pè wá lẹ́lẹ́bọ, kí lẹ wá ń wá kí? Àmọ́ràn yóò dùn mí, àyàbá ni yín, àfòmági ni yín. Kí n tó sọ̀rọ̀ Olúwo, ẹ̀yin tẹ́ ẹ ṣe kò kárí ìwúyè ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ẹ kò kù. Ọ̀nà tẹ́ ẹ dẹ̀gbà tẹ́ ẹ fi kò kù ó ní wípé Aláàfin Ọ̀yọ́ kì í sọba kékeré ńlẹ̀ káàárọ̀ òjíire. Onílẹ̀ láláàfin, òun ló jogún gbogbo ilẹ̀ pátápátá. Tẹ́ ẹ bá wo ẹ̀yìn aṣọ tí kábíyèsí táwọ̀ lánàá, gbogbo àwọn ibi tí ẹ̀ka tí ọwọ́ ikú bàbá yèyé tó gùn dé ni wọ́n kọ sẹ́yìn aṣọ tán wọ̀. Kò dẹ̀ yẹ kí gbogbo àwọn ọba ìlú yẹn ká má péjú síbi tí a ti ń wúyè, tí kábíyèsí wọ́n ti ń gbadé, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń fi wọ́n hàn fún gbogbo àgbálá ayé pátápátá. Odùduwà bí Ọ̀kànbí, Ọ̀kànbí bímọ méje, àbígbẹ̀yìn Ọ̀kànbí ó lọ̀ràn míyàn tí ń ṣaláàfin Ọ̀yọ́. Níbo làwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yòókù wà? Kí ló dé tá a rí wọn lóde Ọ̀yọ́ níjẹta? Èéṣe séròyìn ọ̀kàn wọn ni pé àbígbẹ̀yìn bàbá wọn fẹ́ gbadé ni? Ẹ dáhùn. Àrà lákẹ́tu, ààrò lówù, ààrí alára, ààrò nísàbẹ̀, ajérò ńkọ́, ọwọ́ rọ̀gbọ́n àga. Èéṣe kí ló dé tá a rí wọn? Ẹ̀yin tá ẹ ṣètò, kí ló dé tá ẹ jẹ́ kí Lísàbí Day kó jẹ́ ọjọ́ kan náà pẹ̀lú ọjọ́ tí ikú bàbá yèyé ọmọ gbadé? Kí ló fà á? Èéṣe kò sí ní tó ní ká má rí bàbá wa Àwùjalẹ̀ níbi ìgbadé Aláàfin Ọ̀yọ́. Ọba Akíolú Àríyàn, Alákẹ́ ìlú Ẹ̀gbá, wọ́n ti ń ṣe Lísàbí Day. Àkárìgbò Rẹ́mọ, kò sí tó ní kí gbogbo ládéládé lóyè lóyè ńlẹ̀ káàárọ̀ òjìrè ká má péjú síbi ìgbadé Aláàfin Ọ̀yọ́, Aláàfin ilẹ̀ Yorùbá. A ti dúpẹ́ ná, ilẹ̀ Yorùbá ti pé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹrù fẹ́ wọ Ọ̀ọ̀nìrìṣà nìkan lọ́rùn, àmọ́ ní ìsìn Aláàfin Ọ̀yọ́ ti dé, ọba ńlá tí dẹ́rù bọba ẹgbẹ́ ẹ̀, yèrèpè tí ò níbì ká gbámú tí fi gbogbo ara jó ní wàìwàì, kìnìún òkè Akẹ̀sán dé, àrọ́mọdọ́mọ láwánì amúbíẹ̀yà agogo ìjà. Ẹni tí ọba mọ ọba láwánì amúbíẹ̀yà agogo ìjà.
Wọ́n wá sí Òkè Aremọ nìbàdàn kó béèrè ààfin ọba Láwàní Amúbíẹ̀yà Agogo Ìjà. Ìlàsẹ̀ máa ń sọ fún yín pé ńlẹ̀ káàárọ̀ òjíire, ó lójú ìlú tẹnu rẹ̀ gbà á láti sọ̀rọ̀ sí Ìbàdàn, ó lójú. Èyí Olúwo àbólúkíní ń jẹ́ náà, Ìbàdàn ló ti ṣe gbogbo láìpẹ́. Bàbá wa Onírìṣà, bàbá trace wọn, trace wọn, family house wọn ń bẹ ńlẹ̀ Ìbàdàn, ń bẹ ńlẹ̀ Ìbàdàn. Kí ló tó wá dé tí gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ péjú síbi ìgbadé Aláàfin Ọ̀yọ́? Gómìnà kan ṣoṣo lẹ́yìn gómìnà tó gbàlejò, Ẹnjìnìà Ṣèyí Mákindé, gómìnà kan ṣoṣo tó tún rán aṣojú, tó rán igbákejì rẹ̀, ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló dé? Èéṣe ṣé ń bá ìlú Ọ̀yọ́ jà ní? Ẹ̀ ń bínú sí ìlú Ọ̀yọ́ àbí kí ni tó dé tá a fi rí yín? Kò sí ní tó ní ká má rí gbogbo sẹ́nitọ̀ ilẹ̀ Yorùbá ní kán wọ̀lú Ọ̀yọ́ níjẹta. Kò sí ní tó ní kí gbogbo rẹ́ẹ̀pù tó ń sojú wa pátápátá ńlẹ̀ Yorùbá, kò sí ní tó ní ká má ṣàgò láàfin, ká má wà níbi ìgbadé kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Tí gbogbo honourable members House of Assembly ní gbogbo state ilẹ̀ Yorùbá táwọn bá tiẹ̀ lè péjú tán, ó yẹ ká rí speaker wọn. Kí ló wá dé tó yẹ wípé Ọlọ́fà àyè sábà rí Ọlọ́fà, ọba Mufutau Gbàdàmọ́sí àyè sábà rí níbi gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú nǹkan ìran Yorùbá? Tìmí Ẹ̀dá, kí ló dé tá a rí yín? Àrí Arágbìjí, Àtáọ̀jà ìlú Òṣogbo, èéṣe tẹ́ ẹ̀ wá? Ewì Adó, níbo ẹ wà? Kí ló dé tá a rí yín níbi ìgbadé Aláàfin Ọ̀yọ́? Ara ń tá a sì ń sọ náà rèé. Aláàfẹ́ ìṣọ̀kan, afẹ́ unity láàrin ẹ̀yin ọba alẹ́ Yorùbá. Ẹ má jẹ́ á lọ gbọ́ lọ́la ipe ẹ dúkùú kan ló wà láàfin rí níbi ìgbadé Aláàfin o. Dèjì Àkúrẹ́, Ọwá Ọbọ̀kún, èéṣe ààrin yín mànàkàì? Erédùà ọba Bìíní, ààrin yín. Olú ọ̀fùwọ́rí la rí, a sì rárólé Oòduà wọ́n káwọn ọba lẹ́yìn. Lára ọba tán kó lẹ́yìn láti rí Olúwo Òkè, kìí ṣe Olúwo Ràṣídì o, Olúwo Òkè ni o. Láti rí Arágbìjí, àti rí Ẹdún Àbọ̀n àtàwọn ọba bẹ́ẹ̀ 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 lọ tán tẹ̀lé àrólé Oòduà dé. Kí ló dé tá àrẹ́yìn ọba yòókù? Ọ̀rọ̀ Ràṣídì Olúwo ọba Mugbó, wọ́n ní bí ṣìgìdì bá fẹ́ tẹ́, yóò ní ká gbé òun rodò kó ń lọ rèé wẹ̀. Ràṣídì ti sọ yagamọ́dì, ó sì ti da láwàdà adìẹ. Gbogbo àwọn èèyàn wá ń wíwọ́ sí i la. Tí n bá fi fídíò hàn yín, kọ́ mọ̀ jẹ́ àhéhè sọ, àmọ́ kò dá mi lójú wípé kò dá mi lójú pé wọ́n fún Ràṣídì Olúwo. Èmi ò rò pé fún ní invitation o. Ó dà jẹ́ mo gbọ́ mo branch ni o. Wọ́n débi géètì àkọ́kọ́, ìwọ̀nran; géètì ẹ̀kejì, ìwọ̀nran náà. Wá débi géètì ẹ̀kẹta, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá odidi ọba aládé lọ rèé pé èèyàn kan wá tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ ní ọba ní ẹjọ́ wọlé. Olúwo, ibi ẹ bára yín nù. Ìgbà tó ọdọ́ yọ lánàá níjẹta tí í ṣe Sátidé, òní Monday. Ṣé Kùránì, ṣebí mùsùlùmí náà ní ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ṣé Kùránì ní ń gbé kí? Ó rí Àṣàgó, Ṣàngó Olúkòso àyàrá náà kàtà yẹ́rì yẹ́rì, iná lójú iná lẹ́nu, ọkọ̀ ya. Ó rí pé ìran Ṣàngó ni, àti pé kò tiẹ̀ wá yé mi. Àwọn aṣọ tá a fi máa ń ṣe àga láyé ìjọ wa ń pòṣe tólùwò wa ń rán kí ní ìsìn sára ní gàdí style náà ni ìyàn ọ̀ ń tọ́ ọ́. Ìyá máa yóò bá ẹ wo fídíò wọn ń jẹ, ẹ wo fídíò ọ̀hún, mò ń bọ̀, ẹ wo fídíò ọ̀hún. Ó rèé.
Sẹ́yìn rólúwo, ẹ báwọn èèyàn ṣe ń fi ṣe yẹ̀yẹ́. Ó débi géètì àkọ́kọ́, wọ́n ti tì í, wọ́n á dá lóhùn. Ẹ wò bí báńsà, ẹ wò bí báńsà ṣe blọ́ọ̀kì ọba, àbí ẹ rí pé wọ́n àti ẹ̀ dá lóhùn. Ṣé ẹ ti rí èèyàn kan ṣẹ̀ṣẹ̀ wá láti inú ibẹ̀ yẹn? Ẹ ti rí? Ṣé ẹ ti rí ẹ tó wọṣọ funfun ní ẹsẹ̀ ń fún àpèjúwe rẹ̀ bí àwọn ọba ní àrà dandan ní òjẹ́ wọn lápọ́nlé là. Wọ́n padà wá jẹ́ wọ́n wọlé. Nígbà wọn bá wọlé táwọn àtúnjẹ́ wọn ó jókòó síbi VVIP níbi tí àwọn onírìṣà wà. Wọ́n jẹ́ wọn lọ rèé jókòó sẹ́gbẹ̀ẹ́ àwọn Fúlàní emir ẹgbẹ́ wọn. Ẹni wọ́n ti jẹ́ wọlé odidi ọba aládé Olúwo. Ẹ̀yin ọmọ wo ó mà ṣe o. Ẹ ti rí, ẹ ti rí òun náà káwọn ọba aládé páálí kan wá wàlẹ̀ ẹgbẹ́ àwọn baálẹ̀ wọn lólùwọ́ lọ rèé jókòó sí ẹgbẹ́ àwọn baálẹ̀, ẹgbẹ́ àwọn baálẹ̀ ní lolúwo lọ jókòó sí. Ọwọ́ tẹ́ àbí ọ̀tẹ́. Àrólé Oòduà ti wà lórí ìjókòó. Àrólé Oòduà lẹ́rí tán kí táwọn èèyàn ń dọ̀bálẹ̀ ń. Àrólé Oòduà ló ń kí ẹ. Àrólé Oòduà ni wọ́n ń kí ẹ o. Ẹ ti rí ẹ̀rọ Olúwo bí ṣe ń rìn kí ẹ báwọn èèyàn ṣe mú sí Olúwo Olúwo. Ẹ máa gbá Olúwo wà hùn. Ẹ rí bó ti dààmú ṣeré. Ọba tó bá ti kọ ìṣẹ̀ṣe sílẹ̀ yóò máa dẹni ẹ̀tẹ́ ni. Ọba tó bá ti pèsè ọ̀dàrà lólè tó pe fálékè yóò máa dẹni ẹ̀tẹ́ ni. Kò sí bó ti fẹ́ ṣe. Báyà bá tẹ́ mọ́ yìí tán tẹ̀ yìí náà tó ẹ̀rù yẹn ṣe ń lọ bí arọ ọ̀dènà. Wọ́n wá ń lọ bí odò. Ẹ̀rù ẹ ti rí wọn. Ẹ̀rọ Olúwo akékékékéké anyányányányá wípé ẹ má tàpá síṣẹ̀ṣe, wọ́n tàpá síṣẹ̀ṣe tán, ojú wọn ń rírì kùrí. Àrólé Oòduà wọlé tìlù tìfọn, tìlù tìfọn làrólé Oòduà lè wọlé. Àwọn wọlé, wọn àtúnjẹ́ wọn ṣe kíni, wọn à jẹ́ kí wọ́n ríbi jókòó sí, wọ́n wá gbàgà wọn, wọ́n gbé lọ́dọ̀ àwọn baálẹ̀. Ẹ̀yin ọmọ wo tọ́ ẹ̀ tún yàn ń gbà mí o. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ bàbá, ìgbà tí ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta tán wàjà tán lọ rèé darapọ̀ máwọn baba ńlá wọn, ẹ̀rù bà èmi wípé bàtà tàtàndá bọ́ọ̀lẹ̀ tá ń fẹ́ wọ̀ ọ́, àpèrè tàtàndá ti dìde, ta ló tó bẹ́ẹ̀ wọ́n fẹ́ jókòó bẹ́ẹ̀. Àmọ́ Olódùmarè fa ẹ̀yìn yọ. Àwa rí wípé ó dàbí ẹni wípé gbogbo àwọn aláàfin tó ti jẹ spirit wọ́n ti kó sínú tẹ̀yìn nìkan, torí ẹ wà energetic, ẹ ní gbogbo nǹkan, ẹ ń hùwà gẹ́gẹ́ bí Ṣàngó Olúkòso àyàrá ná. Inú mi wá dùn. Àmọ́ kábíyèsí, ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ o, ẹ kẹ́kọ̀ọ́ látara ikú bàbá yèyé ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí, ẹ kẹ́kọ̀ọ́ lára wọn, ẹ má mọ́ta o, ẹ sọ gbogbo agbára tẹ́ ẹ bá lè sà láti sọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá dìkan, torí pé ibi à ń lọ ò jìnnà, ibi à ń yà ló pọ̀, àìsísọ̀kan ìran Yorùbá ní jẹ́ ayabi tó pọ̀, torí pé kí ni àìrìnpọ̀ ejò a máa kó yàjọ́ méjò, tọ́ka bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójò là ń wọ́ tururu bọ̀ lẹ́yìn. Ẹjọ́ nítorí Ọlọ́run ta lẹ́nu bí pọnrípọnkú ẹ̀dá tí ó kojú àwọn afàyàfà. Ibi abá ti rí yín tẹ́ ẹ ṣáájú, tá a rọ́ọ̀nì ìrìṣà tẹ́ ẹ ṣáájú, ta ló tó bẹ́ẹ̀ tí ò ní tilẹ̀ Yorùbá báwo? Ńláṣẹ wá ń bẹ̀ yín kábíyèsí, ojú iṣẹ́ lẹ dé sí. Àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ ìyà tí ń jẹ̀ràn Yorùbá ilẹ̀ dé sí.
Òmìnira àrán Yorùbá ó ṣe kókó o. Inú mi dùn wípé nínú speech tí ààrẹ fi ránṣẹ́ léyìí tí olóyè Báyọ̀ Adélábù ọmọ Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì tó kà jáde, ààrẹ sọ ń bẹ̀ wípé Yorùbá nation, kí lọ́balọ́ba ó fira wọn ṣọ̀kan. The word Yorùbá nation ó jáde. Go and listen to the speech. Nígbà yẹn, ọba Yorùbá nation, ẹ fira yín ṣọ̀kan kí ìyá má bàa jà wọn ọmọ àtọmọ ọmọ tá a fẹ́ bí, kí ìyá má bàa jà ọmọdọ́mọ wa. Àwọn àṣìṣe àwọn bàbá tiwa tó ti ṣe síwájú, ó tọ́ ká ṣàtúnṣe sí i, ká correct ẹ̀. Àtúnṣe wọn gbọ́dọ̀ dègún lórí wa. Ìyà ń jẹ̀ràn Yorùbá, òjòjò ń ṣògùn ara ìran Yorùbá, ara ìran Yorùbá ò lè. Òṣòro ìdí ọmọ Yorùbá ti pàdé gbà tí ń lọ́rẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ẹ̀yin náà ti rí gbọ́, ẹ ti dá mọ̀. Bó ti ẹ̀ jẹ́ pẹ̀lú èbó lẹ ti dé, àmọ́ àṣà yé yín, ìṣe ìran Yorùbá yé yín dáadáa. Èpè ọmọ aláṣọ ní ìran Yorùbá, à ń wà kísà. Ọmọ ẹlẹ́ran ni wá nílẹ̀ Yorùbá, à ń jẹ gúngún. Ọmọ onílé ni wá nílẹ̀ Yorùbá, ẹ̀tẹ́ là ń sùn. Ọmọ olóúnjẹ ni wá nílẹ̀ Yorùbá, ebi ń pa wá. Lára àwọn nǹkan tá a fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mú ṣe kó jójú pọ̀nà, iṣẹ́ àkọ́kọ́ gẹ́gẹ́ bí Ọ̀rànmíyàn, gẹ́gẹ́ bí Ṣàngó, ẹ ṣàbẹ̀wò sí gbogbo orígun ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wo bí bàtà ti ń tààrà Yorùbá lẹ́sẹ̀. Ẹ rí àwọn tó bá yẹ kẹ́ ẹ rí, ẹ bá wọn tó bá yẹ kẹ́ ẹ bá ṣèpàdé, ẹ bá wọn ṣèpàdé. Àkọ́kọ́ ìní bí ìran Fúlàní ti ń dún mọ́ urumọ́ wa nílẹ̀ bàbá wa, bí wọ́n ṣe filẹ̀ bàbá wa sílẹ̀ tí ìran Yorùbá ó sì wà ní àlàáfíà, ìníkẹ́ ẹ kọ́kọ́ fi ṣàkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, bí ìran Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú. Àwọn kan náà ti ṣèjọba ilẹ̀ Yorùbá rí láyé Western Region. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Western Region láṣẹ táwọn fi kọ́ Cocoa House, léyìí tó túmọ̀ sí wípé owó epo ńgbà náà kò sí. Kí ló wá dé ní ìsìn? Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, we will forever be remembering Àtàndá Adéyẹmí for his historical life. Àtàndá mọ̀tàn, ó lójú ọba tó lè sọ̀rọ̀ níbi Adéyẹmí bá ti gbé ń dún toró mọ̀tàn. Àtẹni tó bá fẹ́ gbọ́ pọ̀nrípọ̀nrí bí ìyá rẹ̀ ṣe rìn wá ní ó bu Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́, irú Olúwo ẹ pé ẹ sì ti ń jò tọ́ ọ̀rọ̀ fún. Èyí á máa dàgbà kó má mọ ń tọ́kàn. Àgbàlagbà ò kọjọ́ orí o. Ìní ìṣe ní sáláì mọ́mọ́ gbé òṣù bàràbàǹdẹ̀ fún àrólé Oòduà, ẹni tó jẹ́ wípé despite bí wọ́n ṣe ń sọ̀kò òlù tó láti rí àpèrè Olúwo, ó fi gbígbọ́ sáláì gbọ́, ó sì kọjú mọ́ iṣẹ́ rere tó gbé dání tó Olódùmarè rán. Kábíyèsí Agogo Ìjà, ọmọ Láwàní Amúbíayá, ẹlẹ́wù ètù Àkàndé, ẹ dákun. Yorùbá are more than 250 something millions globally, more than 53 million, 55 million in Nigeria. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ ríra yín rí wípé ọmọ 60 million lẹ ti bí báyìí. Ìgbà tó fi jẹ́yìn àtìyàwó yín nìkan àtọmọ tẹ́ ẹ bá bí, ó ti yàtọ̀ o. Ẹ ti di bàbá Yorùbá báyìí. Ẹ wàá jọba tí ó kẹ́gbẹ́ mọ́ra, torí tá a bá rí ní tó dùn wá, kábíyèsí á sọ̀kòlù yín. Àmọ́ tá a bá jù kòlù yín, ẹ mọ̀ wo ẹni ó jù kòlù yín gẹ́gẹ́ bí ẹni pọ́n ló jù kòlù yín. Ẹrẹ́ni tó ju òkòlù yín gẹ́gẹ́ bí pé gbogbo Yorùbá ló jù lù yín, kẹ́ ẹ wá ṣàtúnṣe. Bí ọmọ Yorùbá bá ń kérora, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ má bá wọn dákun.
Bí ẹ ṣe bá wọn bomi tútù síbi tí iná ti gbé ń jó wọn ní kẹ́ ẹ máa sánná ní lé lórí. Ẹ má jọ Olúwo tó jẹ́ wípé níbi bàtà ti gbé ń tọmọ Yorùbá lẹ́sẹ̀ lólúwo tó ń bu ẹ̀yẹ iná sí. Fúlàní ń kó wa lẹ́rú, Olúwo tó fẹ́ Fúlàní ń yàwó. Wọ́n gbé Sharia court wá fún wa ńlẹ̀ Yorùbá, Olúwo tó buwọ́ lù ú. Ẹ má jọ Olúwo, ẹ jẹ́ á rí àpẹẹrẹ bàbá ńlá yín lára yín o. Àpàṣẹ o kábíyèsí, àtàṣẹ pa mélòó ni wá tá a sọ̀rọ̀ níwájú ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. A máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, à ń sọ̀rọ̀ mọ́ ń gba ẹnu Yorùbá sọ̀rọ̀ àwọn ìrètí wa látọ̀dọ̀ yín. Fúlàní ti lé àwọn bàbá wa lóko léyìí tí ò sì yọ ìlú Ọ̀yọ́ sílẹ̀. Kábíyèsí, Aláàfin ló ní Ìgbòho, Aláàfin ló ní Ìgbẹ́tì, Aláàfin ló ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Aláàfin ló ní Àgọ́ Àmọ́dù, Aláàfin ló ní Tẹdé, Aláàfin ló ní Ìgàngán, Aláàfin ló ní Gbóọ̀rà, Aláàfin ló ní Èrúwà, Aláàfin ló ní gbogbo ilẹ̀. Kò sì sí àwọn ibi tí mo kà kalẹ̀ yìí tí àwọn Fúlàní wọ̀nyí ò ti máa ṣọṣẹ́ nílẹ̀ káàrọ̀ òjìrè. Kábíyèsí, ẹ dákun, bí Fúlàní bá gbówó wá fún yín pé ká ẹ fi ṣe ṣùtá fún àwọn Yorùbá, ẹ má gbà á. Let the interest of the Yorubas be at your heart, be in your heart. Ẹ má jẹ́ ń ṣe ìbò sọ. Ìfẹ́ ìran Yorùbá ni ẹjí ọmọ ìjọba lọ́kàn àyà yín. Kẹ́ ẹ tó ṣègbésẹ̀ kankan, ẹ kọ́kọ́ rò wò, ṣé yóò sèso rere fúnra Yorùbá àbí kò ní sèso rere? Tó bá ti jẹ́ pé yóò sèso rere fúnra Yorùbá, àwọn ọmọ Yorùbá ó tẹ̀lé yín. Àmọ́ tó bá ti jẹ́ pé ní tí ò ní sèso rere, àwọn ọmọ Yorùbá á yíjú padà sí yín. Àmọ́ mo nígbàgbọ́ wípé Ṣàngó èé gbàgbàkúgbà, Olúkòso kì í gbàgbàkúgbà, Arábàmbí ọkọ ya kì í gbàgbàkúgbà, ẹ̀yin náà ò ní gbàgbàkúgbà. Kábíyèsí, wọ́n gbàládùra fún yín wípé Ọlọ́run Olódùmarè, Elédùà Elédùmarè tó mọ rí gbogbo wa, ọba lèyí lè ṣe, ọba lè ṣe lè wí, àwa ò gbọ́n àmọ́ ṣe, Ọlọ́run Olódùmarè ní ń bá wa ṣe. It is not by your might, kábíyèsí, bí ò ṣe pẹ̀lú agbára Olódùmarè ilẹ̀ fi dórí ìtẹ́ àwọn baba ńlá baba yín. Àìmọye ewu tẹ́ ẹ là kọjá kẹ́ ẹ tó dórí àpèrè yìí, àìmọye ẹni tí ó fẹ́ kẹ́ ẹ débẹ̀. Àmọ́ mọ̀ ń bẹ̀ yín kábíyèsí, nílùú Ọ̀yọ́ gángan fúnra tẹ́ ẹ wà, gbogbo àwọn tínú ń bí, ẹ ṣàgó onílé sí wọn, ẹ kọ́kọ́ rẹra yín lẹ̀. Olódùmarè ń bẹ pẹ̀lú yín, àwọn alálẹ̀ Oòduà àwọn ń bẹ pẹ̀lú yín, Ọ̀rànmíyàn, Ọ̀rọ̀ǹpọ́tá, Ṣàngó, gbogbo wọn ló ń bẹ pẹ̀lú yín. Odùduwà bàbá bàbá yín ò ní fi yín lẹ̀, gbogbo wọn ló ń bẹ pẹ̀lú yín. Èṣù láàánú ìgbìrì òkò awánibọ́nwọ́rà bá rí dá, ẹbọra tí jẹ́ látọ̀ pa, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀. Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Táwọn èèyàn mọ̀ ní wípé èṣù pé méjì, èṣù ọ̀dàrà àtèṣù oríta. Bàbá ńlá wa lè ṣù èyí tí ń ṣe èèyàn ọ̀tọ̀. Kábíyèsí ọba Òwòadé, ẹ ní ṣìṣe lórí àpèrè o, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu. Gbogbo àwọn olórí tí ó tó máa kún yín láàfin, àwọn tí ó máa gbé ògo ìlú Ọ̀yọ́, tí ó máa tàn mọ́lẹ̀ ilẹ̀ Yorùbá ń lọ Olódùmarè yóò máa fi fún yín láya. Kábíyèsí ọba Òwòadé, gbogbo ọmọ Yorùbá ló ń kí yín o, gbogbo ọmọ Yorùbá nation pátápátá, látòrí májàsọ́lá Àdìsá ọmọdé ẹmọ àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, wọ́n ní ń kí yín o, wọ́n ní lù yín lọ́gbẹ̀ẹ́ ẹnu, wọ́n ní kí n ṣe kábíyèsí, kí n ṣe dàsánkátà yín. Wọ́n ní bẹ́ẹ̀ bá jòǹgbé ká ẹ má jòǹgbé. Wọ́n ní gbogbo nǹkan ẹ bá ṣe, ẹ má gbàgbé Yorùbá nation o.
Gbogbo ìran Yorùbá jọ̀wọ́ yín o, kábíyèsí. Gbogbo ìran Yorùbá ló ń wojú yín, afẹ́ wo ń tẹ́ ẹ fẹ́ ṣe. All eyes on you, kábíyèsí. Ibi tẹ́ ẹ fẹ́ gbé ọmọ Yorùbá gbà, ẹ̀yin àtọ̀ onírìṣà, afẹ́ mọ́. Kábíyèsí, igbákejì òrìṣà aláyélúwà, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé the first, Ẹlẹ́wù Ètù, kábíyèsí, akínyìn o, akínyìn gidigidi. Mo tún tún yín kí ẹ pẹ́ lórí ìtẹ́ baba ńlá yín o. Ẹ ṣe 10, ẹ ṣe 20, ẹ ṣe 30, ẹ ṣe 40, ẹ ṣe 50, ẹ ṣe 60, ẹ ṣe 70, ẹ ṣe century lórí ìtẹ́ àwọn baba ńlá yín. Akínyìn lórúkọ gbogbo Yorùbá Nation. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa dúpẹ́, ẹ jẹ́ á máa dúpẹ́ wípé ètò ààbò ìran Yorùbá, a ṣe láwọn tí ń ṣègbìyànjú láti dáàbò bò wá, and it is yielding results. Gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ ń pè mí lórí pé ń bo lọ̀rọ̀ dé, ń bo wọn bá ṣẹ́ dé, mo dẹ̀ sọ, mo ní ẹni bá fẹ́ boná ọlọ́mọra nìkan.
Bẹ́ẹ̀ bá fẹ́ boná ọlọ́mọra nìkan ni ó ní wípé òun ò rí ipa wọn ní gbogbo òpópónà wa. Àmọ́ mo ń fàsìkò yìí bẹ̀ wá, ẹ dákun. Wọ́n nílò àwọn nǹkan tó pọ̀ tó pọ̀ tó pọ̀, àmọ́ tí ò ṣeé sọ lórí afẹ́fẹ́. Mo wá ń bẹ̀ wá, ẹ dákun, 09036371643, 09036371643. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akékaka, the only living legend tó ṣẹ́kù lẹ́yìn ogun Àgbẹ̀kọ̀yà Lákànrán. Wọ́n kó ipa tó pọ̀ lórí gbogbo àwọn kinní. Kódà wọ́n ń gbárùkù tì wá, wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ń fún àwọn wọ̀nyí ní àtìlẹ́yìn. Àmọ́ nú àwọn nǹkan tán nílò, ìdákùn kan wà lókè láti àná láti ń sáré kiri, àti sáré, ipa ti pin. Ẹ̀yin tí Olódùmarè sì ṣẹ́gi ọlà fún ńlẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá Nation náà lálẹ́ dojú rẹ̀ kọ́. A lè wá sórí ayélujára ká máa pariwo pé ẹ báyìí ká sá o, báyìí ká wòdì o, àfi ká ṣe kíni, àfi ká rọra máa nà ń bẹ̀ báyìí, torí àfẹ́ ká ti rí wa ó tú sọ́wọ́ ọ̀tá, àfẹ́ kọ́ta ó mọ ibi tá a kù sí. Ìdí nìyẹn àwa ń bẹ̀ yín, ẹ dákun, 09036371643, +2349036371643. WhatsApp nìyẹn. À ń bẹ̀ yín. Èmi náà dẹ̀ nílò data. Data ní kinní ń jẹ́ kó rọrùn láìsí sí ẹ̀yin kò lè sá wa, torí pé ẹ̀yin ní inspiration tí àwa fi ń ṣe kíni, tá a fi ń tẹ̀síwájú, tá a fi ń dá bí ẹdun, tá a fi ń rọ̀ bí òwe. Tí ó bá sẹ́yìn, a ti dákẹ́ bí omi adágún, àní rí nǹkan kan sọ mọ́. Táyìn ọba ti wá lórí ẹ̀yìn, ó dá ní lójú pé kò ní rí àwa náà, a máa ṣègbìyànjú lọ ni. Tẹ́mi sì nígbàgbọ́ pé oko èyí tá à ń ro yìí, oko àró la ní, oko àró la ní. Àṣeyọrí ìran Yorùbá yóò ṣojú gbogbo wa, kò ní jẹ́yìn wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Òmìnira ìran Yorùbá kò ní jẹ́yìn ẹnìkọ̀ọ̀kan. So ẹ dákun, àwọn tí ń ṣiṣẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà yìí, wọ́n nílò ìrànlọ́wọ́ wa, wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Tá a bá wá nígbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ gbogbo wàhálà ìdààmú Yorùbá Nation, a fẹ́ kó wá sópin, a fẹ́ kó léde wa ó dúró ní kíákíá, a gbọ́dọ̀ kọ́kọ́ mú ọ̀rọ̀ ètò ààbò yìí ní ọ̀kúnkúndùn. Gbogbo àfi bẹ́ẹ̀ yẹn ó bá ní kinní ni ó lóun ò rí iṣẹ́ wọn láwọn òpópónà wa gbogbo. Ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí èyí tó jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ táwa náà ní a ti fún wọn pé wọ́n fi ṣe àwọn nǹkan tó ṣe, àmọ́ mélòó lára tíá mélòó? Àfi ká bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, tẹ́ ẹ jẹ́ bàbá wa, pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ kún wa lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́. Léyìí tí mo sì nígbàgbọ́ wípé ẹ ní dá wa dá bùkátà wa, ẹ ní dá wa dá, ẹ gbárùkù tì wá, ẹ gbárùkù tì wá. Ẹ dákun, 09036371643, 09036371643. Mo f'Olódùmarè mo fi bẹ̀ wá. Struggle Yorùbá Nation kò gbọ́dọ̀ kú báyìí. Gbogbo wàhálà fìtínà tá a ti ń bá bọ̀ láti bí year 2020 kò gbọ́dọ̀ lọ báyìí, kàn Fúlàní ó wá máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, kán wá pa wá tán. Àmọ́ ní ìsìn tá a ti ráwọn bàbá wa tán ti dìde, tán ti fún wa ní ọmọ, tí wọ́n sì ti ń dá bí ẹdun, tán ti ń rọ̀ bí òwe, kò yẹ káwa náà ṣe kíni, káwa dágun lá sí wọn. Mò ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí o, ẹ dákun, ẹ bá wa kún wọn lọ́wọ́.
Ẹ bá wa kún wọn lọ. Wọ́n lálàsé lórí nǹkan kan láti bí ìjẹ, láti bí àná tí wọ́n nílò, àmọ́ agbára ò gbé, agbára ò gbé. Ẹ̀yin náà lálẹ́ ké, lálẹ́ sátọ̀, lálẹ́ sáwá bá pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́. 09036371643. Èmi náà sì rèé, mo ní ìdí data àti owó gẹ́gẹ́ bí mo ṣe sọ fẹ́ tó bá lórí ọ̀fẹ́ láti ràn wá lọ́wọ́ láti bá.
Nàìjíríà ló sọ mí di olówó, olówó rí pípariwo, olówó asán. Mo bẹ̀bẹ̀ ní wá bá mi ra aṣọ. Mo láwọn fine lace fún ẹ̀yin mummy mi, ready to wear ni. Kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri, ó ti wà standby, ẹ kàn gbé ìkàn yín sára ni. Lace wà, àwọn aṣọ òkè wà, àwọn àìkápálà with aṣọ òkè, gbogbo àwọn styles tí wọ́n lò nísìn tó máa dàbí jacket, tó máa fi aṣọ òkè tail apá ẹ̀, tail ẹ̀ nísàlẹ̀, fi ṣe wájú ẹ̀ báyìí. I have everything here. I have them different different design, different different design. Tó bá dẹ̀ jẹ́ kaftan náà ni, kaftan wà. Tó bá dẹ̀ jẹ́ pé búbù náà ni, búbù wà. Tó bá jẹ́ skirt and blouse, àdìrẹ ó wà. Tó bá jẹ́ àwọn àǹkárá tó kóṣẹ́ sí, mo ní. Tó bá jẹ́ wípé àwọn tó fi aṣọ òkè design, gbogbo ẹ̀ ni mo ní bíbá fún ẹ̀yin daddy mi náà. Ẹ wo àwọn kan lẹ́wọ̀ lẹ́yìn mi yìí, sample àwọn eléyìí. Mo láwọn another design, another colour, another pattern, àwọn senator wears with ṣòkòtò. Bákan náà dẹ̀ ni mo ní agbádá complete, bùbá àti ṣòkòtò pẹ̀lú agbádá ẹ̀ complete, tó dẹ̀ fine, tó jiná dáadáa, tó dẹ̀ ní kì í ṣe àwọn iṣẹ́ tí ń kó ayé àtijọ́ o. Ó ní àwọn iṣẹ́ kan tó ń lò ní sí tó yẹ pé wọ́n máa ṣe sí aṣọ yẹn ni. Bí mo ṣe lè fẹ́ ló describe ẹ̀, àwọn olówó ló lò, àwọn big daddy ló lò. I have it here, so please patronize your baby. Tẹ́ bá dẹ̀ fẹ́ jewelries náà, jewelries wà. Bákan náà dẹ̀ tún ní àwọn spiritual items is all available. Báàgì náà wà, àwọn purse lóríṣiríṣi ó wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ wo àgbo jẹ̀dí lélẹ̀, ẹ máa soak ẹ̀ ni, ẹ máa soak ẹ̀ sómi. Àgbo jẹ̀dí ni. Èmi náà ti ní tí mo soak two pack. Mi ò fi ṣeré because ẹ̀yin náà mọ̀ àwọn ọmọdé, they like sugar sugar, they like sugary sugary something, so I don't joke with it. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àgbo tó máa soak, ẹ̀yin ń ròyìn, ìbàdí sọ yín, kíní kan ṣe yín, àgbo jẹ̀dí wà tẹ́ máa soak tó ń ṣiṣẹ́. Bákan náà, àgúnmu wà tẹ́ máa lò, tẹ́ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ flush gbogbo body yín, tẹ́ fẹ́ kẹ́ lọ sí toilet kí gbogbo ara yín fúyẹ́, kí bàdí yín kó nà dáadáa, kẹ́ lè gbé bàdí yín sókè dáadáa, tẹ́ bá ní ìdàgúnmu tẹ́ lè lò, iléeṣẹ́ tí ọ̀ ní ni. Ẹlòmíì, jẹ̀dí ló ò jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣiṣẹ́ mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé yes, jẹ̀dí ló affect nǹkan ọmọkùnrin yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí wípé yes, ẹ̀yin ò lè ṣe dáadáa ni, maybe tẹ́ bá ti ṣe ẹ̀kan àfi kẹ́ múná lọ, ó tún di jọ́ mi ìjọ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn àgbo yẹn, àgúnmu wọ̀nyẹn ò sí nítòsí. Mo máa ń show ẹ̀ lórí live show dáadáa. Àwọn àgúnmu tẹ́ máa lò, ẹ jẹ́ kí n lọ kó wá, kó tẹ̀ má dàbí wípé ẹnu la fi polówó ẹ̀. Ẹ jẹ́ fi wọ̀nyí, ẹ jẹ́ fi wọ̀nyí. Seeing is belief. Ẹ mo ti lọ kó, kò ṣe ibi tó jìnnà, kò ṣe Ṣómólú ló wà. Owó nìyí. This one is àgúnmu manpower. Àgúnmu manpower lélẹ̀ tẹ̀ ń wò yìí, very very active. Gbogbo ìtẹ́ ìṣe lẹ́ẹ̀kan yẹn, ó máa kúrò lẹ́ẹ̀kan. Ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mejì kéré, ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta lọ sókè bẹ́ẹ̀ tí ẹ bá lo àgúnmu manpower yìí. Òun ni ajẹ́bí dán ni, confam. Gbogbo àwọn tó ra àwọn kan sára, wọ́n gbé òṣùbà. Àìmọye tó máa pè mí pé Lady K, àwọn tí ń ra oògùn eléyìí yàtọ̀, tó máa dúpẹ́ lọ́wọ́ mi. Òun ni èyí tó máa jẹ́ kí ẹ ya gbogbo jẹ̀díjẹ̀dí ikun ẹ̀jẹ̀ tó wà ní body yín, tó máa jẹ́ kẹ́ yá dànù ni. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi lóríṣiríṣi. I don't joke with it. Mi ò fi ṣeré, mi ò kí fi ṣeré. Ibi tó sure fún mi dé gan pàápàá gan, mo ń fún àwọn èèyàn nínú tí mo ní nílé pé ó yẹ gbà, ẹ lọ test ẹ wò, ẹ padà ṣe kíni, ẹ pè. But lọ́wọ́ mi ò fẹ́ fún anybody mọ́ because it's almost finished lọ́wọ́ mi, it's almost finished. So owó nìyí, ẹ pè mí kí n fún yín phone number wọn. Their product is very good. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún ní diabetes, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo diabetes yẹn, ìgbé àfẹ́wé, ó ti lọ nìyẹn. Yẹn sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ sọ wípé à mo ti dàgbà ní, Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń ṣe dáadáa, ìsí tí mo ti 60, 70, 80, mi ò lè ṣe dáadáa mọ́. Èmi Lady K sọ fún yín wípé irọ́ ló bá dé. Tí ẹ bá gbé àgúnmu ìlura, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ńgbà tẹ wà ní Ṣàngó Òde ní age of 30, 40, bẹ́ẹ̀ lẹ ṣe máa pakuru mọ́, tẹ máa dùn dáadáa. Ó ṣùọ̀ gàrà tó ṣùọ̀ ni, kò sí lọ́kábọ̀ ńbẹ̀, kò sí àní-àní níbẹ̀. Gàrà tó mú yes lélẹ̀. So bó ṣe jẹ́ ní any country tẹ bá wà, iléeṣẹ́ TL Natural Herbal wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Wọ́n ṣe máa ń bèbí náà send ẹ̀ ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send two pack of eléyìí. Mo ti soak ẹyọ kan, ẹyọ kan yẹn gan mi ò soak ẹ̀ tán, mo tún bu díẹ̀ fún yàn níbẹ̀ kẹ́ni ẹ náà lọ gbọ́ṣẹ́ wò. So òun nìyí, ẹ pè mí kẹ wá ṣe kíni, kẹ wá rajà. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ dẹ̀ tan notification bell yìí. A tún máa fi àyà àti àlàáfíà, a tún máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ká sọ fálára, ká sọ fájẹrò, ká sọ fún gbogbo àwọn èèyàn wa kọ́ lọ́ máa prepare sílẹ̀. Super mega rally ó ti dé tán o. Ẹ ti gbọ́ date ṣe bẹ ọ, ẹ wò ó ti wà ní gímú wa báyìí. Tá a bá wo ìsàlẹ̀ báyìí, ẹ ṣàbàkú tẹ bá ṣí ojú sísàlẹ̀ báyìí, máa rí gímú yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mega rally wa ó ti dé tán. Ẹ jẹ́ ká lọ gbáradì. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà wà stand by. Ṣẹ́rí rally eléyìí, ẹ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ a máa stream ẹ̀. Ẹni wà ní Canada kó stream ẹ̀, ẹni wà ní Australia kó stream ẹ̀. Gbogbo àwa tá wà ní diaspora, ní location wa ló wà nílùú bí tá wà. So ẹ jẹ́ ká ṣe kíni, ká stream ẹ̀ kó lọ. Anyway, ṣàkìtẹ̀ iṣẹ́ mi ni màá sọ yẹn fún wa náà. Mo kàn tún ní kí n ṣe kíni, kí n tún yabẹ̀ ní. So ẹ má bínú, kì í ṣe mi màá sọ yẹn fún wa. Oníkálukú ti mọṣẹ́, àfẹ́ni tí ò bá ṣiṣẹ́ fún Yorùbá Nation ló kù. Ìwé mi sì gbogbo during that period, ah, ẹ mọ̀ gbà láti Lady K ni o. Ẹ mọ̀ là láti notification Lady K lẹ́ máa gbà left, right, pápápápá kọ́ lọ́ máa pokùn ló sọ̀rọ̀. Ẹ ṣeun, ájú wa ṣe o. Yorùbá Nation á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ẹni bí, kò ní gbé ẹni tó fi Yorùbá Nation jalè fi kọ́lé, kò ní gbé wọ́n láṣẹ Èdùmàrè. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ wá tan all notification bell so that tá a bá ṣe live, ẹ gba notification. Tá a bá dẹ̀ tún upload bí irú eléyìí báyìí ṣe upload video ni, ẹ tún ṣe kí ni, ẹ tún gba notification. Ẹ bá wa pọn kákàkiri, ẹ bá wa share fún gbogbo àwọn WhatsApp contact yín, gbogbo group tẹ bá wà, àwọn tẹ bá lè hashtag, please hashtag them. A lot of people wà tábẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ fún Yorùbá Nation, but wọ́n mọ ẹni tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè so mọ́ lẹ́sẹ̀. A lot of people kẹ̀dẹ̀ ní wọ́n ti kó sọ́wọ́ àwọn 419, bí irú ìmáàmù Ìlọrin 419. Ah, mo tún gbọ́ tuntun pàtì ìmáàmù, ó tún lẹ́tìkẹ́ à ń gbé bọ̀. Ẹ bá ṣe ṣí domiciliary account tó ń fi gbowó. Ah, ó ga o, ẹ lẹ́rú gan o. À ń bọ̀ lórí àtìdè, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ ṣàtọ̀ notification bell yín sílẹ̀, ẹ lè máa gba notification tá a bá ti kó gbogbo ẹ̀rí máa jẹ́ mi yẹn nìṣó wá. Ẹ ṣeun gan, ire o.